Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Ara wa bẹ̀ sí ní ni wọ́n. Àṣàmẹ́gun Bísí ó dojú ìjà kọ mí. Ìgbà ẹni Bísí ń pariwo àwọn ní kinní kan tó máa fi lo ẹ̀wọ̀n ọdún 10. Ẹ rí i pé kàkà kí n fi ṣe ọ̀rẹ́, mo ní kó bring it on, original wà lọ́wọ́ mi. Ṣe rí peace yẹn kò tẹ́ wọn lọ́rùn. Peace yẹn kò tẹ́ wọn lọ́rùn. Ẹ̀yin máa ń gbàgbé nǹkan, èmi ò kì í gbàgbé. Mo sì ń bọ̀ wá ṣe full show. Ẹ rí i pé peace yẹn là ń maintain lọ. Ẹ jẹ́ kí n fi àṣírí hàn yín. Ẹ jẹ́ kí n fi kíní hàn yín. Ẹ jẹ́ kí n fi kíní hàn yín. Nǹkan tí mo fẹ́ sọ fún yín gangan gangan, picture nǹkan tí mo fẹ́ fi hàn yín, ó máa yé yín dáadáa ń sìn. Ẹ̀yin tẹ́lẹ̀ ń wá peace, ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin bàbá lálùbáríkà tẹ́lẹ̀, because inú kan lẹ́yìn fi sọ pé ń wá peace, but ẹ fail láti understand. Ṣé mọ̀ pé inú peace yẹn la wà? Mo ní ẹ̀rí kan tí mo fẹ́ fi hàn yín sìn. Inú peace yẹn la wà bọ́n, torí pé peace yẹn ò favour wọn, peace yẹn ò mówó jáde. Ta ló kọ́kọ́ da peace rú? Tọ́ bá bí pé ta ló kọ́kọ́ da peace rú? Nígbà tí bàbá àgbàlagbà yẹn tó make peace, lára nǹkan tí bàbá yẹn sọ ni wípé ìwọ má ṣe nǹkan tó máa bí eléyìí nínú mọ́, ìwọ náà má ṣe nǹkan tó máa bí eléyìí nínú mọ́. Ṣé ń gbọ́ mi o? Ìwọ stay away from eléyìí. Ṣé bí ẹni yóò kí ń dá sọ́rọ̀ ẹ? Tọ́rọ̀ family oní family bá ṣẹlẹ̀, let them go and sort it out. Àbí kí ni interest ẹ nínú ẹbí ẹlẹ́bí? Ṣé ń gbọ́? Wọ́n dẹ̀ pa láṣẹ, má cross lọ sí family àwọn ẹni yìí mọ́. And I'm sure pé ni yóò wá sí family títí ẹ rí. Bàbá àgbàlagbà lẹni tó ń sọ̀rọ̀ o, tó tó gbogbo wa bí lọ́mọ. Inú mi dẹ̀ dùn, mo dẹ̀ dúpẹ́ pé lọ́jọ́ tèmi mo rí nǹkan refer sí fún gbogbo yín. Nígbà tí peace yín ò tẹ́ wọn lọ́rùn mọ́, nítorí wípé nǹkan táwọn fẹ́ ni pé kán máa bà Lizzy lórúkọ jẹ́, kán máa bà image Lizzy jẹ́. Àwọn náà ní Facebook tán ti monetize, tí wọ́n ti ń gba owó. Ṣó ti eyín? Wọ́n dẹ̀ rí pé Lizzy ní material tó máa fi stay relevant lórí social media. Lizzy mọṣẹ́ ṣe, Lizzy mọ ìpolówó ọjà ṣe. Lizzy tó bá ń gbà wọn ìyàwó lé nímọ̀ràn, Lizzy will ever stay relevant. Kò tẹ́ wọn lọ́rùn. Ẹ ti gbàgbé, mi ò gbàgbé, mo ṣì ń bọ̀ wá ṣe fún ṣòlè lórí. Mò ń sọ yìí nítorí ẹ̀yin tẹ́ sọ pé ẹ fẹ́ peace. Mo fẹ́ wá pé àkíyèsí yín sí pé ṣé peace lẹ fẹ́ àbẹ́yìn gan fẹ́ create content? Torí àwọn tó ń dá ẹjọ́ fún yàn, tán lè ní kán tìyàn mọ́lé, tán lè ní kán gbéyàn lọ́gbẹ̀wọ̀n, tán lè ní kéèyàn sùn kéèyàn jí, wọ́n wá peace, wọ́n fail. Nítorí wípé Lizzy Anjorin nìkan ló níṣẹ́ lọ́wọ́. Àwọn tẹ́ ń wá peace fún, wọn ò níṣẹ́ lọ́wọ́. Orí peace yẹn la wà, pẹ̀lẹ́ darling. Orí peace yẹn la wà. Peace yẹn ni Lizzy Anjorin maintain. Bísí kọjú ìjà, Pause and Ponder kọjú ìjà, torí kò sí material mọ́ fún mi láti dé láti ilé ẹjọ́ láti wá máa sọ pé àjàmọ́ o. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé èmi gangan ni wọ́n pè ní peace. Ṣẹ́rí show tí mo ṣe níjọ́ tí mo sọ pé àjàmọ́ o, anybody ò jà mọ́ o, a ti parí ìjà wa o, Wọ́n ti bá wa parí ìjà wa o. Èmi mọ̀ pé kò lè last. Ìdí tí ò ṣe lè last lélẹ̀, mo fẹ́ fi àṣírí kan hàn yín, ẹ̀yin èèyàn, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní TikTok. Báwo ni peace tún ṣe wá dàrú? Tán bá béèrè lọ́wọ́ gbogbo yín pé ìjọ́ wo ni peace dàrú, báwo ni peace ṣe dàrú, kí lẹ máa sọ? Abẹ́kọ̀ ń ṣe show ni torí content. Mo mà lábúrò tí mo gbójúlé. Ẹ̀yin oní Instagram, Z Mama ń bọ̀ wá fún yín. Ẹ̀yin oní YouTube, Z Money, Ibu Owó, Z Money, ìyàwó bàbá àlíà, àbúrò mi àtàtà, ọmọ iye mi, ọmọ iye mi. Ah. Ẹ bèrè pé báwo ni peace ṣe dàrú. Ẹ ti gbàgbé ni. Mo kàn fẹ́ mú idea wá, mo kàn fẹ́ mú evidence kan wá fún yín kẹ́ ẹ lè bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe rí gbà tèmi ní pé kán lọ bẹ̀rẹ̀ iṣẹ́, tèmi yé mi, torí tíṣẹ́ bá ti wà, peace máa wà. Tí iṣẹ́ bá ti wà, ṣe rí peace tẹ́ ń wá yẹn, peace ò lè work níwájú àwọn ọmọ yìí. The only thing tá lè fi rí peace òun ni pé kẹ́ máa bèèrè lọ́wọ́ wọn pé iṣẹ́ kí lẹ̀yin ń ṣe. Ṣe bá rí Lizzy Anjorin tó ń ṣiṣẹ́? Ṣe rí tẹ́ bá ti ń sọ bẹ́ẹ̀, a máa lé wọn lérè àti ṣiṣẹ́. Gradually peace máa máa wà. Téèyàn ò bá wá fún mi, mi ní wá fún gbogbo yín. Mọ̀ mi, ẹ mọ Lizzy Anjorin. Tó bá wá fún mi, màá wá fún wọn, màá analyse. Now ẹ jẹ́ kí n sáré sọ lára àwọn example àwọn peace tẹ́yìn ò fura sí. Àwọn náà ṣe peace, wọ́n dẹ̀ gbọ́ràn sí bàbá àgbàlagbà yẹn lẹ́nu. Peace tán ṣe òun lélẹ̀. Peace tán ṣe òun lélẹ̀. Lẹ́yìn tán sọ pé kóníkálùkù máa lọ nílò ẹ̀, kélé má dá sẹ́bí eléyìí láti fi tọrọ bárà, kélé náà má dá sí ẹbí eléyìí láti fi tọrọ bárà. Gbogbo yín tẹ́ ń wò mí, kí ni ìtumọ̀ fọ́tò yìí? Ṣé kí n yọ kámẹ́rà kí n fi hàn yín? Kí ni ìtumọ̀ fọ́tò yìí? Mò ń bọ̀, ẹ jẹ́ kí n lọ gbé yìí tí tornado gangan wà ń bẹ̀. Ok, kí ni ìtumọ̀ fọ́tò yìí? Kí ni ìtumọ̀ fọ́tò yìí? Ẹ má gbàgbé pé ńgbà tára bẹ̀ sí ní ní wọn tí ò sí owó àtijẹ àti mu mọ́, wọ́n wá lọ snap fọ́tò yìí. Lọ́ndà comment section fọ́tò yìí, àwọn èèyàn wá bẹ̀ sí ní gbé wọn ṣépè tọmọtọmọ wọn tó máa fojú sunkún láì ṣe Lizzy Anjorin. Àwọn èèyàn wá ń sọ wípé ọkọ mi ló ní àwọn ọmọ yìí. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, 2018, 2019 ni ọkọ mi mì ti obìnrin àjèjì yẹn. Ṣé àwọn ọmọ 2018, 2019 lélẹ̀? 2018 to 2019 sí last year, how many years nìyẹn? Is it not 4 years? Ṣé àwọn ọmọ 4 years rèé? Wọ́n wá bẹ̀ sí ní ṣépè fún ọ̀tá, àwọn ọ̀tá wa tọmọtọmọ wọn, thinking wípé Mr. Lawal ló ní àwọn ọmọ yìí. Ẹ bi wọ́n léèrè pé kí ni ìtumọ̀ àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tó ju Lizzy Anjorin gan lọ lójú lọ́jọ́ orí. Ṣé àwọn ọmọ tí wọ́n kó jọ yìí, ṣé àwọn ọmọ igun ò dàgbà ju ẹ̀yin tẹ́ ń wò mí lọ? Àwọn arúgbó ọmọ yìí, ẹ jẹ́ ń fi wọ́n hàn yín. Ẹ wò, ẹ jẹ́ ń yọ, ẹ jẹ́ ń yọ kínní, ẹ wò òun rè. Ṣé àwọn ọmọ yìí ò dàgbà ju èmi àti yín lọ? Ẹ wò àwọn ọmọ náà. Ṣé àwọn ọmọ yìí ò gbójú èmi àti yín lọ? 98, 2008, 2019, 2019, 2018, 2019 ni Mr. Lawal mọ ẹnu ìṣó. Ẹ wo èjì àwọn ọmọ yìí. Ṣé Mr. Lawal ló làwọn ọmọ yìí? Ẹ wò wọ́n, ẹ wo àwọn ọmọ. Ṣé àwọn ọmọ 4 4 years old lélẹ̀, àbá àwọn ọmọ 5 years old, àbí 6 years old dẹ̀ ni? Ẹ wò ọmọ òkè 6 years old. Ẹ̀yin èèyàn, ṣé àwọn ọmọ 6 years old rè? Ẹ jẹ́ kí n fi hàn ẹ̀yin ti Facebook, ó máa yé eyín sìn, torí ẹ̀yin kan wà tẹ́lẹ̀ ń wá peace. Ṣó ti yé yín? Òun ẹ wò, ẹ wo èjì àwọn ọmọ yìí, ẹ wo èjì àwọn ọmọ yìí. Ẹ ti rí èjì àwọn ọmọ. Ṣé àwọn ọmọ yìí ò gbójú ẹ̀yin gan lọ? Ẹ wò wọ́n.
Ẹ ti rí. Ǹjẹ́ lè bá wa bí wọ́n wí pé lẹ́yìn tí àwọn bàbá àgbàlagbà ti settle case ní kóòtù, tí wọ́n ti sọ pé ìwọ má lọ bímọ o, ìwọ náà kúrò nú ẹbí ẹlẹ́bí o, ǹjẹ́ lè sọ ìdí pàtàkì tí wọ́n ṣe lọ post fọ́tò yìí? Lẹ́yìn tó post fọ́tò yìí, tó bá jẹ́ wípé wọ́n fẹ́ peace, ó yẹ kó kọ sísàlẹ̀ wípé, "Ah, Mr. Lawal kọ́ ló ní ọmọ o, Lizzy kọ́ ló ní ọmọ." Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ rè gbogbo ṣẹ́rí. I'm just saying this nítorí ẹ̀yin kan ṣó ti ẹ̀yin tí ẹ̀ mọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, tí ẹ̀ dẹ̀ mọ bí àwọn aláburú bí wọ́n ṣe máa ń ṣe aburú ẹ̀ mọ́. Bàbá àgbàlagbà lẹni tó bẹ̀bẹ̀ o. Kódà bàbá yẹn fi ewu orí ẹ̀ bẹ̀bẹ̀ pé ìwọ lọ nílò ẹ, ìwọ náà kúrò nú ẹbí ẹlẹ́bí, ẹ jẹ́ kí peace reign. Èmi dẹ̀ jáde, mo ní pé no more fight, a ti parí ìjà o, peace ti wà o. Àmọ́ gbà táwọn máa ṣe peace títí wọn ń tán gbé wá lélẹ̀. Ṣé ẹ rántí pé lọ́ndà comment section yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè tọmọtọmọ wọn tó máa fojú sunkún láì ṣọmọ mi? The question is, ẹ̀yin tẹ́ ń wá peace, ǹjẹ́ ti béèrè lọ́wọ́ obìnrin àjèjì tán gbé wá wípé yíyẹ̀ wo ló pàdé Mr. Lawal? Yíyẹ̀ tó pàdé Mr. Lawal á lè ràn yín lọ́wọ́ àti mọ ẹjọ́ tẹ́ fẹ́ dá sí. Àmọ́ torí pé a ti gégùn fún ọ̀pọ̀lọpọ̀ pé ilé ayé tó ń lọ yìí o ò ní ṣoríire tọmọtọmọ, wàá wá gbé ọ̀rọ̀ lọ́rọ̀ lẹ̀, wàá wá máa bá wọn pọ́n irọ́. Ẹ jọ, ẹ worú ẹ̀dá báyìí, ohun tó bá mú odidi adájọ́ ọkùnrin arúgbó tó fi ewu orí ẹ̀ àti ewu ẹkùn ẹ̀, bàbá yẹn dọ̀bálẹ̀ nínú spirit. Ẹ gbọ́ mi, bàbá yẹn dọ̀bálẹ̀ nínú spirit. Àmọ́ nítorí pé peace ò yọwọ́, ẹ bá mi béèrè pé irú peace wo làwọn gbé wáyìí? Peace donation, peace donation. Just to subject me to bully. Ẹ jọ, ọmọ 2019, 28, 2020, 2018, 2019 ni Mr. Lawal, 2018 ni wọ́n meet obìnrin àjèjì yẹn. Ṣé àwọn ọmọ arúgbó méjèèjì tán ju ẹ̀yin fúnra yín lọ lọ́jọ́ orí yìí? Ẹ jọ, ṣọ́mọ àwọn tú ṣọ́mọ 2018 rè? Ǹjẹ́ fi ọjọ́ kan béèrè bàbá àwọn ọmọ yìí? Ǹjẹ́ fi ọjọ́ kan béèrè bàbá àwọn ọmọ yìí? Àmọ́ torí pé Lizzy Anjorin, ẹ ṣáà fẹ́ bá wọn bully ẹ, ẹ ṣáà fẹ́ bá wọn bú, ẹ continue, ẹ continue. Kò sí kankan nínú yín tó ṣe show fún mi tí ò ní dé court. Ó jàre, ó jẹ̀bi o, wàá sì dọ̀hùn. Ìwọ náà náwó kóòtù, wàá mọ bó ṣe rí lára gbogbo yín nígbà tó ń hùwà yìí. Ẹ pè wọ́n sẹ́yìn o, ẹ pè wọ́n sẹ́yìn kẹ́ béèrè pé jọ́ obìnrin àjèjì yí ẹ̀ wo ló meet Mr. Lawal? Àbí kò yẹ kẹ́ béèrè kẹ́ tó bẹ̀rẹ̀ peace? Mo ní ṣe kò yẹ kẹ́ ẹ béèrè? Àwọn gbogbo yín rí pé àwọn peace o, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún àwọn ọmọ wọn tí wọ́n máa fojú sunkún, tán máa gbé sin láì ṣẹ̀ láì rò. They have no regard for anybody. Ẹ má gbàgbé wípé wọn ṣe nǹkan kan ríire rí o. Lizzy Anjorin ló ń bọ́ wọn o, torí tó bá bully Lizzy Anjorin, wọn ò lè gba donation o. Mo kàn sáré ṣe short show yìí torí pé mo ní a lot of things láti ṣe. Ó máa tó ọ̀tún làbíjọ́ 4 kí n tó ṣe show. Like I said, nǹkan tó mú mi ṣe show yìí ni wípé ǹjẹ́ yìí rántí béèrè peace, àbí ẹ rántí béèrè ọjọ́ orí àwọn ọmọ yìí? Àbí ẹ rántí béèrè, ẹ dẹ̀ ṣe peace nígbà yẹn nítorí donation? Àbí tí ò bá sí nítorí donation, tí ò bá sí nítorí donation, kán dẹ̀ kìlọ̀ fún yàn, lágbájá má lọ. Ìwọ wọ́n ń béèrè pé ṣó ti wá nú ẹbí tiẹ̀ rí? Ó ní kò dénú ẹbí tòun rí o. Wọ́n béèrè pé ṣó ti dénú ẹbí ẹ rí? Wọ́n wá béèrè pé kí ni ìwọ lọ ṣe nínú ẹbí títí ẹ̀? Kò rọ́rọ̀ sọ o.
Nǹkan tí mo tún bẹ̀rẹ̀ sí ní gbọ́ ni wípé èèyàn kan bẹ̀bẹ̀ ní court. Mo decide mi ò kì í sọ̀rọ̀, I only defend myself. Ṣó ti yé yín? Because mo believe pé ẹni tó bá gbọ́n ò ní dá sọ̀rọ̀ tó mọ̀ bẹ̀rẹ̀. Then tó o bá ní làákàyè, tó o bá gbọ́n, ò gbọ́dọ̀ dá sọ̀rọ̀. It takes ẹni tó ní òye. Kò yẹ yín nǹkan tí mi sọ? It takes ẹni tó ní ọgbọ́n. Nígbà táṣàmẹ́gùn bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀, ǹjẹ́ rí kí Àṣàmẹ́gùn Bísí Wellington, ǹjẹ́ rí kó rí nǹkan kan gbé jáde nípa mi? Ǹjẹ́ rí kó rí nǹkan kan gbé jáde nípa mi against wọn? Ẹ rí pé Bísí bó ṣe ń send fídíò wọn àti fọ́tò wọn sí mi, kí lẹ rí tí mò ń ṣe ní comment tí mò ń ṣe? Mò ń sá, mo máa sá, màá kọ̀ rẹ́rìn, màá sá, màá kọ̀ rẹ́rìn. Ẹ gbọ́ nǹkan tí ọmọ tí mi ti fẹ́ play show ẹ̀ yẹn, ẹ gbọ́ nǹkan tó sọ. Kò mà sẹ́nibọ̀dì tó béèrè peace bí ẹ máa béèrè peace bí ẹ béèrè peace. Àdẹ̀rí àgbàlagbà kan àbí ọmọdé kan tó tiẹ̀ jẹ́ social media user, yálà TikTok ni o, yálà Facebook ni o, àbí yàtọ̀ sí àwọn èèyàn wa kọ̀ọ̀kan tí Ọlọ́run jogún ọgbọ́n fún, àwọn ìyá wa kọ̀ọ̀kan tí wọ́n mú òótọ́. Ìwọ náà wo case tó ń bá wọn dá sí 2018, 2018, àbí kí náà ń pè 2018 ni Mr. Lawal meet obìnrin àjèjì yẹn. Àwọn arúgbó ọmọ ìṣọ́ ọmọ 2018 làwọn eléyìí. Bàbá àwọn ọmọ eléyìí dà? Bàbá àwọn ọmọ yìí dà? Àmọ́ torí pé ó jẹ́ Lizzy, ẹ ṣáà ń pariwo, ẹ ṣáà ń pariwo. Bẹ́ẹ̀ ṣe ṣe fún bàbá Ìjẹ̀ṣà nìyẹn, tẹ́ team up níbi tó yẹ kẹ́ ti defend máa yẹn, níbi tó yẹ kẹ́ ti sọ fún máa yẹn pé bàbá Ìjẹ̀ṣà, ìwọ náà speak up, ṣé tòótọ́ ló ṣe? Èyí tó bá ṣe ń bẹ̀, èyí tó bá ṣe sórí gbogbo èpùsọ, èmi ló puso wò ó tiẹ̀ ti bẹ́ẹ̀ lẹ́nu, èmi ló sọ pa mi nígbà fún ẹ tí n bá fún ẹ lẹ́sẹ̀ lẹ́nu, èmi ló sọ pa, mò ń bọ̀ abẹ́ ó mọ̀ pé ó sọ ó yọ̀dí tuturu sẹ́yìn ó sọ àwò tí màá blog ẹ lẹ́nu ọwé kì í ṣe mi, mi ìbínú, Ọlọ́run ò dá lè so. Pẹ̀lẹ́, relax para, relax, relax. Ó ti yé yín. So lẹ́yìn ìgbà tán subject mi sí series of bully lórí àwọn ọmọ tó ju ọjọ́ orí tiyín gan lọ, lórí nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀, èyí tó bá gbàdúrà kan ṣe nǹkan tán ṣe fún Mr. Lawal, fún bàbá ọmọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ lọ́kùnrin, kó jáde síta. Mo mọ nǹkan tí mò ń ṣe o, mo mọ nǹkan tí mò ń ṣe o. Ẹ̀yin tẹ́lẹ̀ ń wá peace, ẹ ti gbàgbé pé ẹ nídìí láti lọ fún wọn, ẹ nídìí láti bá wọn jà, ẹ nídìí ẹ. Wọ́n máa wájà torí wọ́n máa gba monetization lórí Facebook wọn, wọ́n dẹ̀ máa gba donation. Ṣé mọ̀ pé nǹkan tó ń kọ́ sọ fún wa ni pé obìnrin àjèjì yẹn, àwọn fẹ́ fi ṣe lead role, àṣé àpò wọn lówó ń lọ. A dẹ̀ dúpẹ́ pé executive producer bíi 10 lọ́lọ́run yọ̀ǹda. Bọ́sẹ̀ mọ̀ pọ́pẹ́lọpẹ́ Lizzy Anjorin lára obìnrin àjèjì yẹn. Àbá má gbọ́ àwọn management yẹn gan, àbá má gbọ́ àwọn management yẹn o. Ó ti yẹn, àbá má gbọ́ wọn rárá rárá rárá. Lizzy ló ń bọ́ gbogbo wọn, Lizzy ló sọ wọ́n doge, Lizzy ló fún wọn lórúkọ. Wọn ò lè dá kádàrá wọn lò, wọ́n ti ṣèkà kọjá ojú orí wọn. Mò ń sọ eléyìí fún ẹ̀yin bàbá dáadáa àti ẹ̀yin ìyá dáadáa tẹ́ rò pé kẹ́ make peace tó wá látọkàn yín. Àwọn ọmọ tí yín náà ní pàdé alágbàkó. Ọlọ́run tó wá jẹ́ kí Lizzy kó máa fi ayé àwọn ọ̀tá ẹ̀ kó máa fi là, kó máa fi lówó, kó máa fi jẹ́yàn. Gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún mi, Ọlọ́run tó ṣe ti Lizzy kò ní gbàgbé ẹ̀yin náà. Gbogbo ọ̀tá tẹ́ ẹ̀ ṣọ̀tá fún àmọ́ tó ń ṣọ̀tá fún yín, Ọlọ́run ọba ó rí inú yín o, á dá yín láre bó ṣe dá Lizzy Anjorin láre. Gbogbo party tó ń ṣe, gbogbo ayẹyẹ tó ń ṣe, jẹ́rí Lizzy Anjorin kò blog kankan. Ṣé mo blog aṣọ wọn? Ṣé mo blog ọtí tán mu? Ṣé mo blog oúnjẹ? Ṣé mo rí tí wọ́n rò? Àmọ́ tó wáyé pé Lizzy Anjorin ni, wọ́n á ti blog gbogbo èèyàn tó wá, Lọ́jọ́ tí mo ṣe party lórí ẹ̀ńtà, wọ́n ṣe ń blog ìka ẹsẹ̀ mi náà, ń blog ìka ọwọ́ náà, ń blog irun orí náà, ń blog gbogbo ẹ̀. Kò sí ohun tí wọ́n blog tán. Lizzy lẹ wá ń pè fún peace. The only thing tẹ́lẹ̀ fi wá peace original, òun ni kẹ́ ẹ máa bá wa sọ fún wọn, ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. That statement is deep. Ṣẹ́rí everybody bá ti lọ wá ṣẹ̀ṣẹ̀, ṣẹ́ gbọ́ mi, everybody ti lọ látàárọ̀ tájọ́ ń wọlé lálẹ́, peace àbá wa. Ṣé ẹni tó níṣẹ́ lọ́wọ́ lẹ́yìn tó ń ṣe peace, ṣé ó máa ṣerú nǹkan báyìí? Nígbà tó ń tẹ̀lé owó jọ, owó tó ń fẹ́ fi ṣolóṣó olódo, tó ń tẹ̀lé owó jọ, àsìkò gba ẹni peace wọlé, àmọ́ peace yìí ò tẹ́ wọn lọ́rùn. Wọ́n ní láti gbélé yìí síta. Béèyàn ò bá máa fìyàn gba bára, kí ni mí ní eléyìí? Ṣé mi ni mo làwọn ọmọ ìṣọ́kọ mi lónìí? Kí lẹ̀ ń subject mi fún bully fún? Ó wá dìgbà tọwọ́ tèmi náà tẹ́tí, tẹnu mi ti tọrọ, tọ́lọ́run ti fọ̀rọ̀ sí mi lẹ́nu. Àbí ọ̀rọ̀ peace kan ló wà nílẹ̀ yìí? If they don't come for me, I won't come for them. Gbogbo àwọn tó ṣe show fún mi pátápátápátá pátápátá, the needful will be done. The needful will be done. The needful will be done. You don't understand? Because even government, ó ti sú everybody. Ó ti yé. So gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún mi, àdúrà jẹ́ ti yín o. Ẹ̀yin kan dúró tán lórí TikTok sẹ́ ẹ̀ pé àti Lizzy lélẹ̀. Ọlọ́run á bá mi dúró tì yín tán. Ọba ṣetán má kù. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó wá fòpin sẹ́gàn tèmi. Àti ní Facebook, àti ní Instagram, àti TikTok, àti YouTube. Gbogbo yín tẹ́ ń dúró fún mi tán, tẹ́ ń dúró tàdúrà tàdúrà àti comment section, gbogbo yín tẹ́ dúró tán. Ọlọ́run á bá mi fi òpin sẹ́gàn yín o. Àwọn tó gbé movie mi tó delete ẹ̀, tán tún lórí láyà tán ṣe show, gbogbo ẹ̀ ló máa níyanjú. Gbogbo ẹ̀ pátápátá la máa yanjú. Ẹlẹ́ń wá peace, wọ́n delete fíìmù èèyàn. Ẹlẹ́ń wá peace, tó ẹ pọ́ta mi ti kú, ṣe máa lẹ́ń wá peace? Tó bá yẹ pé ọ̀tá ọkọ mi ti kú, ṣe máa lẹ́ń wá peace? Ẹ gbogbo police station tán ti gbé mi lọ láìṣẹ̀ láìrò, tán wá ń padà tí wọ́n mọ́lé lọ́hùn. Tí ò bá sí Ọlọ́run ńkọ́ tó kọ́ ilé náà? Tó ẹ pọ́n ti ti ọ̀tá mi mọ́lé, ṣe máa lẹ́ń wá peace? Ẹ̀yin wá peace lọ́dọ̀ Lizzy kan tún lè lọ mú ẹlòmíì. Ṣé tẹ bá sọ òótọ́ ọ̀rọ̀, ṣe máa kú ni? Tẹ bá sọ òtítọ́, ṣe máa kú ni? Àwọn tó ń hùwà bíi ẹ rò pé mi náà ń ṣe fún, ẹ̀yin náà ń ṣe fún. Ṣe bẹ́ẹ̀ lọ́mọ, ṣe bẹ́ẹ̀ lọ́kọ, ṣe bẹ́ẹ̀ níyàwó? Ẹ mọ bọ́pọ̀lọpọ̀ yín ṣe ń wáṣẹ́ lénìí tí ò sẹ́ni tó fẹ́ gbà yín síṣẹ́. Tí wọ́n bá wà nípò tó lè gbà yàn síṣẹ́, tó bá rí nǹkan tí Yorùbá ń fi social media ṣe, ṣé wàá gba Yorùbá síṣẹ́? Mò ń bèèrè lọ́wọ́ títí ẹni. Gbogbo kóòtù tó ń lọ, tó bá jẹ́ pé èèyàn náà dúró re physically, financially, tí gbogbo ẹ̀ ń dà lé wọn lórí ńkọ́? Níbo ni Yorùbá fojú sí? Tó bá pọ́n ti tọ̀tá mi mọ́ lọrin, ẹ máa ní kí peace wà. Mo níṣẹ́, ẹ máa ní kí peace wà. Tó ẹ pẹ́ ilẹ̀ bí Lizzy Anjorin kán wá gbé lọ lọrin, ẹ ní kí peace wà. Mo ń béèrè ni. Ojú yín ní Very Dark Man ṣe dé. Very Dark Man kò ń ṣe part 1 to 1 billion, wọ́n ń ṣe òpéré ni. Ó máa sòótọ́ ẹ̀, ó máa move on. Ẹ wo iye dignitaries tó ti mọ̀, ẹ wo bọ́nà ṣe là fún, all because ó dúró sí di òdodo. Mo máa block ẹ, má worry, olórí tag máa block ẹ, má worry. All because ó dúró sí di òdodo, dúró sí di òtítọ́. Tó bá dẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan ẹ̀mejì, Very Dark Man ń lọ nìyẹn. Lizzy Anjorin yẹn ò tiẹ̀ ń dá sọ̀rọ̀ lọ́rọ̀ lára yẹn, máa mind tiẹ̀ ni. Bó bá máa dá sọ̀rọ̀ lọ́rọ̀, tó bá máa dá sọ̀rọ̀ lọ́rọ̀ gan, she will always be on positive side. Lọ́jọ́ tèmi ńkọ́? Ṣáwọn èèyàn kan ló ń patronize Lizzy? Ṣé àwọn kankan ló support Lizzy? Àwọn kankan ló ń bárajà tí Lizzy fi kúrò nínú ṣọ́ọ̀bù ẹlẹ́gbẹ̀ẹ́ kan, tó fi dẹni tó ní shopping mall títí ẹ̀, tó fi dẹni tó ní estate? Ẹ̀yin ò lè sòótọ́, àbí kán wá ṣe peace, àbí? I know you mean well.
Ìtọ́ ìmọ̀ yẹn ń ṣàdúrà fún yín, but well, tẹ́mí nìyẹn. Ṣóyè yín? Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Lizzy Anjorin ò bẹ́ anybody jà, àfẹn tó bá máa parọ́ o, àfẹn tó bá máa ṣàbòsí. Níbo ni mo ti ráyè? But I have to do what I have to do. I have to defend myself. I have to defend my family. Àwọn ọmọ tó ń kó jáde tó fi ń gba bára yìí látijọ́ tí wọ́n ti láwọn máa ṣe DNA, àwọn máa ṣe DNA lọ́la, lọ́tùnla, níjọ́ 4, ẹ̀rí wọn kọ́ sọ̀rọ̀ nípa DNA mọ́. Àwọn ọmọ yẹn, surname bàbá wọn náà ń jẹ́ o. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn kọ́kàn ò jẹ́ surname Aláàjì o. Wọ́n dẹ̀ mọ̀. Ṣé bọ́n gbé wa lọ sí court? Ṣé bẹ́ẹ̀ tẹ́ dáwó kóòtù rèé? Nígbà tán gbé wa dé kóòtù, kí ló tí wọ́n ṣe proceed sí DNA? Ẹ bèè lọ́wọ́ wọn. For those of you that ní látìgbà tí Lizzy ti fọkọ, látìgbà tí Lizzy ti fọkọ kọ o, Lizzy ò tí fọkọ 2019 o, kò tí fọkọ 2019. Àbí ṣọkọ Lizzy ló lọ bá yín gbé àwọn ọmọ 1940? Ọkọ Lizzy ló lọ bá yín gbé àwọn ọmọ 1940 wá? Àbí obìnrin tí wọ́n pàdé ní 2028.